Ní 2015 yẹn ni mo sọ pé pa 32 million o. Ó dẹ̀ ti lọ ní bó ṣe ṣe tó yẹ pé outrightly mi ò ní àǹfààní kankan sí síṣẹ́ yẹn mọ́. Mo gbìyànjú kí n fight, ṣùgbọ́n mi ní evidence kankan. Ó tẹ ìbéèrè tẹ kọ́kọ́ béèrè pé ẹ fẹ́ nǹkan yẹn kọ́kọ́ weak mi pátápátá, nítorí pé a ti ń ṣe iṣẹ́ yẹn lọ́lọ́run bá fi gbógo fún mi jù.
Tó bá yẹ pé èèyàn kan pa 32 lórí ẹ̀, ilé ẹ̀yin tẹ́ ní gangan kí lẹ̀ bá pa.
Tó bá yẹ lórí ẹ̀, at least kó tiẹ̀ fún mi ní common ₦5 million, ẹ jọ, ṣé mi ò ní dunnú wípé o mi ò ogún mi Yàtọ̀ sí pé mo ṣe ẹ̀, mo náwó, mo tún ná, ìyẹn ní máa sọ pé náwó náírà, mo náwó àbí kíní kan.
Ogún yóò já sásán.
Èmi máa ń fọwọ́ mi sọ̀yà pé alhamdulillahi, kò sí marketer kankan tó lè sọ wípé ó fara ṣe Ọlọ́run, bóyá kí n sọ wípé bóyá Ọlọ́run bless wa jura wa lọ, ṣùgbọ́n ṣá tá a bá ní ìgbàgbọ́, tá a dẹ̀ mọ ohun tá à ń ṣe, bákan bákan ṣá, àánú á dìde, àánú á fọhùn.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo ló ṣẹ̀dẹ̀ sójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé, ẹ fi kalẹ̀ sí ẹ, àṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹni tí mo gbà lálejò lénìí, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólókò tàbá ní ibi ẹ̀sìn mùsùlùmí. Wọ́n jẹ́ olórin, wọ́n jẹ́ ẹni tí a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn torí òjò tí ń pagún náà díẹ̀, ọjọ́ ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ọ̀pọ̀ òjò ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Èyí máa fi kí Alhaja Azizat Otbiya Rain, ìyẹn ìlú mọ̀ọ́ká, wọ́n gbajúmọ̀, wọ́n gbajúgbajà, wọ́n ti káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà yìí àti àwọn ìlú mìíràn láti lọ kọrin orin ẹ̀sìn, orin ìgbàgbọ́. Àmọ́ ẹ wá jẹ́ ká bí wọn. Nígbà kan a rí wọn dáadáa, nígbà kan wọ́n fà sẹ́yìn. Kí ló ṣẹlẹ̀? Alájà, ṣe wà dáadáa?
Àlàáfíà,
Ojú yín tí ẹ̀ ń dán, àbí pípẹ́ ṣẹ̀dẹ̀ láti Mẹ́kà láàárọ̀ ìbáyìí?
Alhamdulillahi.
Tó ẹ kí àwọn olólùfẹ́ yín ká tó bẹ̀rẹ̀.
Ìmọ̀lá àdínníre ó ti bí Àṣìṣàtù. Akọrin bí ẹni jẹ́kọ̀ bó jẹ́ torin kò lè sá. Àìláhàn fẹ́ràn mi, àìláhàn gbádùn mi, kọ́lọ́hún má jẹ́ ń darí sá. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, mo kí wa kú dédé àsìkò yìí. Ọlọ́run á bá mi kẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Àmín.
Àmín. Níbo lẹ lọ? Kí ló dé tó fi di pé àtúnrí yín dáadáa dáadáa bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ fà sẹ́yìn?
Ó máa ń fẹ́ ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà fún gbogbo olórúkọ àbí ká ní gbajúmọ̀, àgàgà tó bá jẹ́ obìnrin, tó bá ti di pé ọ̀rọ̀ ilé ọkọ ó ń wọ̀, èèyàn á kọ́kọ́ fẹ́ ẹ mọ̀, èèyàn á ṣòwò ọmọ, èèyàn á ṣòwò pé kéèyàn gbójúmọ́ ilé ọkọ. Tí wọ́n bá tún wá rí pé tó bá ti wá di pé àwọn olólùfẹ́ yẹn wá ń pè yàn lọ́tùn lósì, kí ló ṣẹlẹ̀, kí ló dé àárín, èèyàn wá pé ẹ wá àmú màá ti ń sùn. So nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ẹlẹ́dàá mi máa sìn mí lọ. So ilé ọkọ ni àti ilé kàṣà ni títọ́ ọmọ, títọ́ dádì náà, ó ní the time.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìyẹn lẹ fi lè ṣé ẹ máa lè sọ wípé iṣẹ́ owó ni iṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, iṣẹ́ owú ni o, in all ramification, lọ́nà kọ̀nà iṣẹ́ owú ni.
Ìyẹn ni wípé iṣẹ́ yìí, báwọn èèyàn ṣe máa ń sọ, iṣẹ́ owó ni.
Ah, iṣẹ́ owú ni o, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ló fi jẹ́ iṣẹ́ owú, in the sense that ní ilé tóbìnrin tó bá jóbìnrin tàbọ́kùnrin náà ni, tí ọkọ obìnrin ò bá dira dáadáa, owú lè affect career obìnrin. Tó bá jọ́kùnrin náà ni, tíyàwó ẹ̀ ò bá prepare, owú lè affect career ọkùnrin yẹn. Then owú nígboro, àwọn ẹni téèyàn ò mọ̀ rí, wọ́n jowú èèyàn, wọ́n kàn lè hate èèyàn unnecessarily. Iṣẹ́ owú ni.
Iṣẹ́ owó ni.
Iṣẹ́ owú ni.
Ó dà, ẹ jẹ́ ká fà padà sẹ́yìn. Ibo lẹ ti bẹ̀rẹ̀? Báwo ni mi sì ṣe dé? Ṣẹ́yìn lẹ discover ara yín, lẹ ríra yín, lẹ wá ara yín rí, àbáwọn èèyàn ló sọ pé, "Ah, ọmọ yìí, ìwọ náà lẹ́bùn, wa máa kọrin"?
Ẹ naam, èmi kọ́ ni mo discover ara mi. Pé ní nígbà tí a wà ní kékeré, that was, tí n bá ṣe rántí, ní 1996 tí mo sì máa lọ sílé kéwú, àwọn àfáà mi ni wọ́n discover mi pé bíi pé ká fẹ́ ṣe maulid nàbí, Like house to house, intersport nílé kéwú, mọ̀dúrásà síra wọn kọ́ fẹ́ ṣe nǹkan. So àwọn tí wọ́n wá jù mí lọ́tàn tẹ̀ wá jẹ́ àgbàlagbà, bí mo ṣe kéré tó tí mo ní body rárá, èmi ni wọ́n máa fi síwájú, ni mo máa lead wọn, ni mo máa kọrin, tá máa lọ ṣe inter-house sport. Like báwo fẹ́ put ẹ̀, a máa ń ṣe kíní ẹ̀ bí ìdíje ilé kéwú sí ilé kéwú. So èmi ni máa lead wọn tí máa kọrin, tó máa gbẹ́bù sílẹ̀, tá máa gba ẹ̀bùn wálé. So tí máa rántí ní 1996 yẹn, mi lè gbàgbé Alhaji Waheed Àríyọ̀, wọ́n ti di ará ọ̀run lẹ́nu, kọ́lọ́run kó forí jì wọ́n.
Àmín.
So a lọ sí competition kan ní ọdún yẹn ní 1996 náà ni. So bí ilé kéwú ṣe pọ̀ tó tí wọ́n tákù lára wọn, èmi náà ni mo wá jẹ́ ọmọ kékeré tó kéré jù tó lead àwọn ilé kéwú tiwa, tí mo ṣáà kọrin, wọ́n ṣáà hail mi, inú gbogbo everybody dùn. Alhaji Waheed Àríyọ̀ ṣáà gba mic, wọ́n ṣàdúrà fún mi gbà yẹn. Ojú agbo ẹni wọ́n á ti announce pé àwọn fẹ́ kí àwọn ọmọ òbí ọmọbìnrin yìí. So náà ṣàfi wá daddy mi àti ní ọdún náà wọ́n wá àwọn parents mi wá pé kán yọ̀ǹda ọmọ yìí fáwọn, káwọn train ẹ̀, páwọn rí future, like àwọn rí talent nínú ẹ̀.
Lára ẹ̀.
But ṣe mọ̀ pé nígbà yẹn wọ́n máa ń pariwo pé àìṣe orin, iṣẹ́ wàhálà, àìṣe ayé ni. Àwọn parents mi, just because of that, wọ́n ṣáà decline ní offer yẹn gbà yẹn. So ṣùgbọ́n ṣáà nǹkan tí Ọlọ́run bá ti sọ pé ọ̀nà èèyàn. So mo fẹ́ lè sọ pé ní ọdún yẹn títí tó ṣẹ̀ṣẹ̀ wá di 2001, mi wá ṣe anything tó jọ mọ́ orin mọ́. But ìgbà tó wá di 2001, àwa kó kúrò ní àdúgbò táwa ń gbà yẹn, àwa kó lọ sí àdúgbò kan. Àdúgbò táwa yẹn, mosque wa wà ní opposite ẹ̀. Èmi dẹ̀rẹ̀ àti kékeré mo ti máa ń borí, tèmi kan máa kọjá lọ. Àfáà kan wá wà ní mosque yẹn, ó kàn wá bá àwọn parents mi pé olórin ni àwọn. Orúkọ wọn ni Mukadam Shakiru Bello Sarowi, olórin Islam ni wọ́n gbà yẹn ní Sango Ọ̀tà. So wọ́n wá bá àwọn parents mi pé àwọn kan rí pé kí mo kàn ń kọrin kọjá street lọ́jọ́ yẹn ni pé kán yọ̀ǹda ọmọ yìí fún àwọn kó máa bá wọn gbé rìn.
Ó dẹ́ni kejì.
Ó dẹni kejì. Àwọn parents mi náà ṣàtúnṣe, èmi ṣáà máa ń yọ lọ sí, wọ́n sọ fún màá yẹn pé kò sí wàhálà, àwọn máa yọ̀ǹda, but tí n bá fẹ́ lọ wọn kí n allow mi, so èmi máa ń yọ lọ. Ẹ ti understand láti bẹ̀ bí mo ṣáà ṣe detect.
Báwo ló ṣe wá rí lára wọn gbà tó padà mọ̀ pé à ó da, orin yìí ti gbilẹ̀ o?
In fact, wọ́n tẹ̀ wá fi ọwọ́ sí, wọ́n fẹsẹ̀ sí, because ní 2006 mo máa ń note àwọn nǹkan tó bá wà tó bá jẹ́ pé èèyàn gbọ́dọ̀ tó yẹ pé first show tí mo kọ́kọ́ ní tí mo dá ṣe fúnra mi, wedding ni ẹ̀gbọ́n mi náà, ọmọ ìyá mi, bàbá mi, first born wa.
nǹkan pàtàkì
So mo kàn lọ bá daddy mi ní pé wedding tó fẹ́ ṣe, ẹ má gba olórin, èmi ni mo máa ṣeré. Ó wá jẹ́ first program tí mo kọ́ ṣe, daddy mi kó irinṣẹ́ fún mi, mo lọ gba irinṣẹ́, mo ṣe everything and I did it. Ó dẹ̀ lọ successful. So ever since then, wọ́n were proud of me.
Ọdún 18, ó ti pé 18 years báyìí, 2006 mú 2016, tá a bá mú 2026 báyìí, á pé 20 ọdún.
àti
Ọdún 18 tẹ́ ti wà lẹ́nu orin kíkọ, tẹ́ ti gbéra yín jáde pé èmi rèé o, ẹ má pa star mọ́ mi lára. Báwo lẹ ṣe lè ṣàlàyé ìrìn àjò yẹn? Torí mo mọ̀ pé ẹ̀rọ ayélujára náà ti wọnú ẹ̀ ń sìn.
Ti wọnú ẹ̀.
Ṣó fi kúnṣẹ́ yẹn àbó faṣẹ́ yẹn díẹ̀ sẹ́yìn, àbí ó tún la wàhálà lọ?
Láti 2006 tẹ́sán yẹn, ó experience mi nídìí iṣẹ́ orin yìí, ó it's a sweet experience, kí n má sọ pé bad, ó wà like sweet experience ni. Ní gbogbo iṣẹ́ náà, èèyàn máa rí dáadáa, èèyàn máa rí èèyàn máa rí, kọ́lọ́run má jẹ́ kí àìdáa kó pọ̀ ju dáadáa wa lọ.
dáadáa, èèyàn á rí tí àìdáa náà ńbẹ̀. Àmín.
A lot of experience ni mo rí, but ibi tẹ́ wá ti béèrè pé ayé ti dayé ayélujára, pé ṣó help ni àbí ó Ah, ó help ni o.
ṣó fi kún àbó fà sílẹ̀?
To me, màá sọ pé ó help ni. Reason ni pé nígbà tí àwa ń kọrin gbà yẹn, kó tó di ayé di ayélujára, hey, ojú ń rí tó ṣé ká lọ bá marketer, kí experience tí èèyàn máa rí bí kéèyàn lọ bá èèyàn kan pé kó promote èèyàn, kí wọ́n máa fi ìlọkulọ̀ lọ̀yàn. But alhamdulillahi, mo lè sọ ní anywhere wípé Ọlọ́run bóyá kí ní akíkanjú àbí àkàndá kan lèmi jẹ́. So mo fi ọwọ́ mi sọ̀yà wípé èmi o, láti ilẹ̀ mi, èmi ò ní promoter náà, mi máa ń fowó mi ṣiṣẹ́, ẹ ti understand, máa fowó ṣiṣẹ́, máa lọ fún marketer. So with that, ó jẹ́ kí n ní a lot of bad experience. Reason ni pé wọ́n ti mọ̀ pé ṣebí wọ́n ló fowó ṣiṣẹ́, olówó ni ẹ́, wọ́n máa dà ẹ́ ríboríbo ríboríbo débi wípé, for example, ní 2015, mo lọ sí hajj ní 2015. Mi ò dé láti hajj, mo kàn mo èèyàn kan ó ń play orin kan létí mi, Àfa Saheed tí pọ̀tò. Orin yẹn ó kàn ṣe bákan ni mo wá ní, "Ah, orin yìí make sense, kí ló dé tẹkàn tí ẹ waste orin yìí? Tí n bá ti dé, a máa kówó le."
So mo ṣáà lọ sí hajj ní 2015. Ọjọ́ tí mo dé láti hajj, àwọn because tẹ́bí tẹ́ wo hajj 2015 yẹn, it was hajj tó le jù, táwọn èèyàn kú gan, toríṣiríṣi nǹkan ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
So stress hajj yẹn pọ̀ débi wípé àwọn tá a jọ lọ sí hajj ńgbà yẹn, gbogbo wọn tí wọ́n dé báyìí ní tó fẹ́ sick, tó ṣe gbogbo ẹ̀. Instead of bẹ́mi ṣe dé tó yẹ kí n mo mo sick, tó yẹ kí n sinmi, ọjọ́ kejì báyìí mo gbéra, mo gbà Ìbàdàn lọ, mo lọ bá King Saheed Òṣùpá, mo lọ ẹ a lọ record iṣẹ́ yẹn.
Kẹ́ ẹ sinmi.
Ìyẹn ni Ọdún Lọ Sópin ní táìtù iṣẹ́ yẹn. A lọ record iṣẹ́ yẹn. Kí ni mẹ́fà ni pé mo ṣáà mo tún gbà lọ́rin lọ, mo lọ bóbi rere, a record tí mo ṣáà ṣe gbogbo ẹ̀, gbogbo time tó yẹ kí n máa relax, mo ná over 4 million sórí iṣẹ́ yẹn nígbà yẹn. A ṣe fídíò, a ṣe everything. I did almost everything, not even almost everything, everything. Mo wá fún marketer ní pé ó yá, ẹ gbà.
Bá mi polongo.
Kódà marketer méjì ló ń jà sí, wọ́n ti ẹ̀pọ̀ tó ń jà sí, but marketer kan tó tẹ̀ tún dídí wàá bá mi pé à mo forúkọ bò láṣìírí, but kí n jọ kí n fi gbé, torí iṣẹ́ yẹn wọ́n ti mọ̀ pé iṣẹ́ tó máa kí n jọ òun ní problem, kí n fi gbé orúkọ òun máa pè, máa dẹ̀ wá fún ẹ.
Lárinrin ni.
Aláàjì ọ̀rọ̀ pọ̀ dèrò ọ̀hún lẹ́nu bàbá yẹn.
Abíọ́dún Ọ̀rọ̀pọ̀.
Yes, bàbá yẹn fi five point kíní kan lọ̀ mí ní fún iṣẹ́ yẹn. Mo ní pé à mi ní fún ẹni tí ò wá fi lọ̀ mí tó yẹ, látàrí pé bóyá Ọlọ́run dẹ̀ ní pé mo ṣáà fún un. Tí n bá sọ fún yín pé iṣẹ́ tí mo ná over 4 million sí, lára àwọn bad experience tá a máa ń rí, 300,000 ni mo rí gbà.
Díẹ̀ ní bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Díẹ̀ ní bá ṣe ń sọ. Even ₦300,000 yẹn gan, kò ń ṣe pé bóyá mo gbà cash o, mo gba 120,000 cash, mo tún wá lọ kó KZ, nítorí pé mo ní ẹ ó ṣe KZ tá máa ń tà gbà yẹn, tá máa ń tó máa ń play.
CD bẹ́yẹn.
CD. Mo wá lọ kó lọ́dọ̀ ẹ̀, òun ni mo fi rí 300,000 account. So ara àwọn bad experience yẹ pé nígbà tí káyé tó dayé ayélujára yìí, ojú gbogbo mo fẹ́ lè sọ pé everybody ló, but ojú tèmi yìí ti ẹ̀ rí. Ṣùgbọ́n ní ìsìn táyé ti dayé ayélujára, wàá fojú ara ẹ rí. Tó bá mọ́rìn, wàá ṣiṣẹ́ ẹ̀ fúnra rẹ̀ gẹ́gẹ́ bí mo máa ń ṣe fúnra mi, wàá fi sí online, ó níwèé tó máa gbé gbà. Tọ́lọ́run bá ní kí iṣẹ́ yẹn lọ, wàá pawó ẹ sápò fúnra ara ẹ̀. Number one. Number two ni wípé kò ní sí pé o tẹ̀ tún lọ. Ẹ rí pé láyè sin gan, internet ó help a lot. Àìmọye unknown artist, àwọn tó jẹ́ pé ọkàn tẹ̀ máa blow unexpectedly, but nígbà yẹn, hey,
Ó máa mọ̀yàn kan tó mọ̀yàn kan tó mọ̀yàn kan tá a fà ẹ́ lọ́wọ́ tó máa lọ kanlẹ̀kùn nílé wọn.
kan tó mọ̀yàn, kan tó mọ̀yàn, kan Nílé wọn kò tẹ̀ wá tó pé. Well,
Ọ̀rọ̀ wà nídìí yẹn. Tí ẹ bá ní ká wò ó, Alájà ó ti bíyá, àwọn lágbà lálejò léni àdẹ́fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ibi tíṣẹ́ yìí ti bẹ̀rẹ̀, báwo làwọn gan ṣe mọ̀ pé àwọn lẹ́bùn, a sì sọ̀rọ̀ lọ síwájú. Alájà, ẹ nínú ìrírí ayé tẹ́ ẹ ti rí lẹ́nu iṣẹ́ yìí, òun náà ni pé fi 4 million ṣiṣẹ́, ẹ̀rí 300,000 bẹ́ẹ̀.
Naam. A rí 300,000 bẹ́ẹ̀.
Ó jẹ́ pé 3.7 kéèyàn ṣàfihàn èèyàn fi ṣe sádàkà.
Ó lọ. Sàdákà.
Tó ẹ wá jẹ́ ká wò gẹ́gẹ́ bí fine girl, ẹrẹwà náà lójú ẹ̀dá lọ́mọbìnrin, stature yìí gan ò bàjẹ́, iwájú dúró re, ẹ̀yìn náà ó sunwọ̀n. Báwo lẹ ṣe kógo já? Torí nínú ọ̀rọ̀ yẹn ti sọ pé àwọn tó máa sọ pé àwọn fẹ́ bá ẹ lò, àwọn fẹ́ ní nǹkan pẹ̀lú ẹ o. Èmi náà dẹ̀ gbọ́ pé wọn ò tiẹ̀ ń fi wọ̀nyí wò lẹ́yìn tẹ́ bá jẹ́ olórin ẹ̀mí gan, yálà mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì, wọn á sì tún ta sí yín wò. Báwo lẹ ṣe rìn? Ṣé ó dé koríta kan ẹ̀wò pé wò jẹ́ ìsinmi díẹ̀, tó bá yẹ jẹ́ pé lè lẹ́fẹ̀ẹ́ fi máa lọ̀ mí, àbí ó láwọn òbí kan tẹ́yìn náà ti?
Èmi kan tí èmi kàn máa sọ láàrin yẹn ni pé Ọlọ́run ràn èmi lọ́wọ́ lọ́nà kọ̀nà lọ́pọ̀lọpọ̀ ọ̀nà tèmi fúnra mi gan expect, nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi gbowó wọ industry ni, so kò jẹ́ kí ó jẹ́ kí n rìn, kí n yan pé who are you?
Ó jẹ́ kẹ́nu yín tọrọ.
Kẹ́nu mi tọrọ. Mi ò ẹ ọmọ àtàpátá dìde ni mí, ṣùgbọ́n mo jẹ́ dọ́là àmì hustler. Mo like anything business. So tí n bá sọ àwọn iṣẹ́ oríṣiríṣi tó jẹ́ legit iṣẹ́ tèmi ṣe, tèmi ò kí ẹ̀.
Ẹ sọ fún wa. Ẹ torí àwọn olólùfẹ́ ìwà nírọ́ ni bọ́n ṣe máa ń sọ nìyẹn. Ẹ bóyá kọmíṣánná kan wà ń pamọ́, mínísítà kan wà ń pamọ́.
For example, nígbà tí wọ́n sì ṣí bọ́dà sílẹ̀, hustler ni mí, mò ń kó rice wọlé, kó rice jáde. Tẹ́pẹ́tẹ́ bá rí mi nínú ọjà 13 hustle báyìí, ẹ tẹ̀ nímọ̀ pé mi ni, torí face mask all the time ni. Màá ti lọ tọ́kẹ́ tó wò pé ah, ó ti bí yá ni. So ìgbà tọ́lọ́run dẹ̀ ti ní kí wọ́n ti kíní tí mo tún wò pé kí la tún fẹ́ ṣe, mo padà lọ sí school, mo lọ sí school event planning.
Planning.
Báyìí tẹ́ bá rí mi ní òde till today, tí mo ti báwọn èèyàn handle event, tẹ́ pé èmi ni màá máa lọ sọ́tún lọ sósì, you won't know pé ẹ máa wò pé ah, kò òde tí wọ́n pè mí sí. Tẹ́ bá ṣáà ti pè mí pé káwá bá yín handle event yín, tí n bá débẹ̀, Lẹ́yìn tá a bá hand event tán, àjọ máa ṣòde yẹn délẹ̀ náà, máa máa serve, máa máa ṣe everything. So ẹ mọ̀, kéèyàn jẹ́ni tó jẹ́ akíkanjú, kò jẹ́ kí
owó sáfẹ́rẹ́ tó wà ńlẹ̀.
kò jẹ́ kí ẹ ó jẹ́ kí Ó jẹ́ kí Ọlọ́run ṣàánú mi ní ọ̀nà yẹn. Kò dẹ̀ sí iye tèmi ò lè ná tí nǹkan bá wù mí ṣe pé iṣẹ́ yìí mo fẹ́ ṣe. Kódà kí wọ́n sọ fún mi pé you are wasting your money, màá yín mú, torí mo mọ nǹkan tí mo like.
Tẹ́yìn àtọkàn yín jọ pinnu.
tẹ́yìn ọkàn Pinnu. So kò jẹ́ fún àǹfààní yẹn, ó jẹ́ kọ́lọ́run kó mi yọ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀ẹ̀kan bá fẹ́ fi ẹ̀gbin lọ̀yàn ní industry àbí nígboro gan, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé Ọlọ́run kó mi yọ nítorí pé wọ́n bí mi dáadáa, èmi náà mo lè túnra mi bí.
Tó, ẹ wá jẹ́ ká wo pẹ̀lú àwọn olórin fújì. Wọ́n tún máa sábà sọ wípé púpọ̀ nú ẹ̀yin olórin ẹ̀mí àti àwọn olórin fújì pé àti ẹ̀wà mọ̀ pé sórin ẹ̀mí ló ń kọ, èmi inú wọn á ṣe collaboration pẹ̀lú ní fújì. Ṣé ibo ni wọ́n fẹ́ dúró sí? Ṣó yẹ àbí orin lórin jẹ́?
Ṣe rí láàrin yẹn o, èmi máa sọ wípé àkọ́kọ́ bí ayé ti lu jára, that is number one. Number two, wọ́n lẹ́ni tó bá sọ pé ẹgbẹ́ òun lòun fẹ́ bá ṣe, ó máa dí ọ̀ràn. That is number two. Number three, èmi máa sọ pé ok, olórin ẹ̀sìn ni wá lóòótọ́, àbí bẹ́yìn ṣe jẹ́ presenter lórin tẹ́yìn pè lórin ẹ̀sìn yẹn jẹ́ iṣẹ́ táwa ń ṣe, tá a fi ń jẹun, tá a fi ń jẹ́ èèyàn. So kọ́ má ti káwọn viewers àbáwọn fans nígboro kọ́ má gbé wa síbi tí ò yẹ kán gbé wa sí, àkì í ṣe màláìkà. Tábàdẹ̀ ń kọrin ẹ̀sìn bí àṣà ẹ̀ àáfà mi kan wá ní wípé ọ̀rọ̀ ẹnu mi tó bá ṣe é láǹfààní gbọ́ sórí ibi tẹ́mi bá kù sí yẹn, ṣàfẹ̀mí àtọlọ́run sílẹ̀, torí o mọ̀ the way tẹ́mi ṣe ń ṣe ìsìgì fárùn fọlọ́run mi ní kọ̀rọ̀. Tí bá wọ́n advice ẹ pé má ṣe aburú, ò gbìyànjú kó má ṣe, kò dẹ̀ sẹ́ bíyàn ṣe máa rìn torí ò ní mì. Ṣùṣà mọ́ Ọlọ́run ẹ tó ń sìn dẹ̀ mọ́ bó ṣe máa máa ṣèrá bàbà. So tá a bá ń bára wa ṣe, ìyẹn ò túmọ̀ sí pé ta ló tiẹ̀ àmì ọ́n ní ọ̀run nìkan ló mẹni tí ó là. Àwọn tá à ń pè lólórin ayé yẹn gan, wọ́n sàn ju ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń fi tíyàn believe in pé bóyá they are supposed to be they
Holy, ó yẹ kí wọ́n wà ní mímọ́.
Wà ní mímọ́. Àti wípé gan orin ẹ̀sìn ó ti bá tùǹgbà lọ, orin tùǹgbà ó ti bẹ́sìn lọ. So why tá fi ní bára wa ṣe? Kò sọ́gbọ́n ẹ̀, ó máa já wọnú ara wọn.
Torí tá a bá ń tẹ̀lé ká wò lóòótọ́, púpọ̀ náà àwọn olórin fújì náà mùsùlùmí ni wọ́n. Lẹ́lẹ́sìn.
Mùsùlùmí lẹ́lẹ́sìn, mùsùlùmí ni wọ́n. Ní 2015 tí mò ń sọ, Alhaji Shefiu Alao, àwọn nígbà tí mo pàdé wọn ní Mecca, tí mò ń ṣe bàlàbà, àwọn ni wọ́n fà mí lọ́wọ́ báyìí pé wá, ó níbì kan tó jẹ́ pé gbígbàdúrà tó ti máa ń wọ́n mú mi lọ sí center yìí pé máa bí Ọlọ́run pé nǹkan báyìí ló ń fẹ́. Wọ́n ní ní ọdọọdún àwọn ò lè ṣe káwọn máa wá sí àjì, kò dẹ̀ sí nǹkan kan táwọn wá tọrọ ni pé àwọn ò gbọdọ̀ ṣá like ṣe báwọn náà tún mú mi, ṣebí wọn kì í ṣàfà, wọn dẹ̀ kì í ṣe ṣé olórin fújì tún ni wọ́n.
Olórin Ifẹ̀ kíní tún ni wọ́n, fújì ni wọ́n.
Àwọn ni wọ́n tún sọ sórí center bíbà ilé àṣẹ ni máa bẹ lọ́rùn bẹ̀. Ó yá kí wọ́n sọ pé Ó yá kí wọ́n sọ pé olórin fújì ni wọ́n, kí máa bá wọn ṣe irú àǹfààní tí mo rí yẹn, mi ò ní rí.
Ìyẹn tún wá ń kọ́.
So
Tó, ẹ wá jẹ́ ká wò ó kó tó di pé àdánu dúró lẹ́nu iṣẹ́ yìí. Ọkọ yín producer ni wọ́n, àtúnrí pé sound engineer ni wọ́n, wọ́n ní í ṣe pẹ̀lú ẹ̀rọ agbóhùnsílẹ̀ àti àtún orin ṣe. Ṣé ẹnu iṣẹ́ yìí lẹ ti pàdé wọn làwọn náà tí mo pe fine girl from New York City, eva ọmọ ẹlẹ́lẹ̀ ṣó wà, àbí ẹ ti mọra rí láti ta? Ta ló múra wọn wọ iṣẹ́? Báwo lẹ ṣe pàdé?
Eré ọ̀dà.
Ṣókí.
Àmúra rí láti ta, ìdí iṣẹ́ iná láti múra. Yeah. So ọkàn ẹ mo lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn náà ni wọ́n wò pé ah, ọmọ yóò bá dé.
Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé ń fẹ́.
So bọ́lá
Ẹ̀yin náà tẹ́ ti sá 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 sá, tẹ́ ti sá káàkiri.
tá a ti sá káàkiri. Mo wá wò pé ah, ẹ mọ̀ pé obìnrin náà a máa ń ní làákàyè pé ókè, kí ni mo tí n bá tiẹ̀ sọ pé àkọ́kọ́ ó ti dùn rí àbí ó ti dùn wò pé mo wò pé ẹ̀hẹ̀ Ọmọ no, yàtọ̀ sí pé ọmọ rèé gan, mọ̀ pé ó ní nǹkan táwọn obìnrin máa ń rí lára ọkùnrin pé at least mo lè pélé, ṣùgbọ́n ṣá, kí ni nǹkan tí mo stand to gain?
Ọmọ rèé.
Ṣé ẹ understand? Tó bá jẹ́ pé ti láti tọ́jú mi, ok, fine, o lè tọ́jú mi. Bí àwọn ọkùnrin máa ń ṣe sọ pé what will you bring Èmi náà ti rí i pé it can bring a lot to the table, to my life, to my career.
bring to the table? Career. Ṣó wá rí bẹ́ẹ̀?
Ah, ó kọjá bẹ́ẹ̀ o.
Ẹ apá àti wẹ́rẹ́wẹ́rẹ́ alájà ni ó kọjá bẹ́ẹ̀. Ìyẹn ni wípé alájì, ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín on behalf of alájà pé ẹ kú ìtọ́jú wa o. Tí obìnrin fi lè sọ wípé ó kọjá bẹ́ẹ̀, ìyẹn ni wípé 101 plus 2 plus 3 plus 4, ẹ ti gba àmì ẹ̀yẹ lọ síwájú. Ẹ tí bá ní kí n bí yín, ọmọ olúbo ní?
Ok, tẹ bá ní kẹ́ bí mi àbẹ́ ti bí mi báyìí.
Mo fẹ́ bí yín bẹ́ẹ̀, mo dá mo sì bí yín bẹ́ẹ̀ yẹn.
Ok, ọmọ Ẹ̀gbádò Yewa Òkè Ọ̀dàn.
Ẹ̀gbádò. Yewa.
To be precise, ti ìyá ti bàbá mi tapá ti tàn, ọmọ Òkè Ọ̀dàn ni mí.
Ọmọ Òkè Ọ̀dàn ni yín.
Bẹ́ẹ̀ni.
Ọba tó wà ní Ẹ̀gbá, kí ni àkọlé ọba wọn?
Eh?
Ọba tó wà lẹ́gbàá.
Ẹ̀gbá kọ́ ni mí o, Ẹ̀gbádò.
Ẹ̀gbádò.
Yewa, Yewa side border, ọ̀nà border, ọmọ
Ọ̀nà Sẹ̀mẹ̀, Ìdíròkò.
Ẹ̀hẹ́.
Oh, ọba wà lọ́tà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ń pe ọba tó wà lọ́tà? Kí ni àkọlé adé wọn?
Bá mi gọ̀gù ẹ̀.
Ẹ̀yin láyé yín, ó dá ọba tó wà ń lù yín.
Ah, mo gbé. Ọba àlùwà.
Ẹ̀ tí yín gangan, tẹ̀gbádò.
Ọlọ́run. Mi ìdẹ́lẹ̀ kò lè dá kéèyàn fọwọ́ sí ju ilé bàbá ẹ̀ o. Mo mọ Adélé ọba, orúkọ Adélé ọba. Mi kì í ṣe pé mi mọ orúkọ ọba ọ̀bọ̀ tó
Ẹ orúkọ wọn kọ́ ni mo béèrè, orúkọ àkọlé adé wọn. Ṣé wọn pé tá a bá lọ sí Ọ̀yọ́, a máa ní Aláàfin ló wà ní Ọ̀yọ́.
Ok, ọba òkè, Olú Òkè Ọ̀dàn.
Olú Òkè Ọ̀dàn ló wà ní Òkè Ọ̀dàn.
Ló wà lókè Ọ̀dàn.
Olú Òkè Ọ̀dàn tí Òkè Ọ̀dàn.
Tí Òkè Ọ̀dàn.
Ọba wà ń Jẹ̀bú, ṣe é mọ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ó dáa, kí lorúkọ àkọlé ọba tó wà ń Jẹ̀bú?
Àwùjalẹ̀ ni.
Ẹ mọ̀ yẹn, ẹ wàá mọ̀ tẹ̀gbà.
Irọ́, kì í ṣe mi mọ̀ pé title orúkọ mo rò bẹ́ẹ̀ ń béèrè.
Ah, rárá, ọba wa wà ń Bàdàn.
Ẹ Olúbàdàn ni.
Ẹ tẹ gbìyànjú. Alhaja Azizat Otibiya Rain, ìlúmọ̀ọ́ká, gbajúgbajà, fine girl no pimples, sexy malato. Wọ́n kàn jẹ́ lórí ẹ̀mí ni àwọn gan-an, ah, but Ọlọ́run lò wọ́n, Ọlọ́run gbàṣẹ wọn kọrin. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín lákòótán. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kí làwọn nǹkan ìwúrí ṣe àwọn pé ẹ ti sọ pé ẹ fi 4 million ṣiṣẹ́, 300 lẹ́pa, a rí pé 3.7 sàdákà ló bá lọ. Kí làwọn nǹkan ìwúrí míì tẹ́ bá pàdé lẹ́nu iṣẹ́ yìí tẹ́ fi ń wò pé ah, iṣẹ́ yìí Ọ̀nà yín ni?
ọ̀nà mẹ́nẹ́. Ah, mashallah. Mo ti sọ síwájú náà pé kò sí ọ́ ní tí ọba ń gbarigbari ọlọ́mọ ẹ̀.
Ìyẹn náà máa wà.
Máa wà. Ibi tí inú mi ti kọ́kọ́ dùn nídìí iṣẹ́ yìí ni pé ní 2015 náà ni tí mo fẹ́ lọ sí tí hajj kù 2 weeks kò close. Mo fẹ́ lọ gba nǹkan kan báǹkì, ṣe nǹkan kan báǹkì ni mo kàn rí kọ̀ ẹ̀. Assalamu alaikum alájà wa, olólùfẹ́ yín ni o. Ṣé ti lọ Mẹ́kà, alájà? Ah, mi ì tí lọ Mẹ́kà. Ah, mo ń wo orin yín kan sìn, ẹ wá sọ pé Mẹ́kà ń wú mi lọ, jẹ́ ń lè lọ. Ṣíta bá ní ẹ máa lọ Mẹ́kà lọ́dún yìí, ah, inú mi á dùn sá. Orúkọ mi ní lágbájá báyìí báyìí, ẹ wá tó rán ní kí n má máa dárúkọ àwọn bọ̀ tó kàn wù mí kí n dárúkọ wọn ṣá. Alhaji Musibau ọmọ Alábí. Kí n wá pàdé àwọn ní eatery kan ní Abúlẹ̀gbá bus stop ní ọdún yẹn. Adépadà adé sọ̀rọ̀ kí mo passport mi dání. Ó ṣe di pé mo lọ Mẹ́kà lọ́dún yẹn nìyẹn.
Just like that.
Just like that. And first car mi náà ní thousand and no 2012 nìyẹn. Okay, this should be second oore téèyàn kọ́kọ́ rí àbí. So ní first car mi then, France náà ló wò pé ah, kìnnìkan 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 kìnnìkan, obìnrin tẹ̀ ní alájà tó dẹ̀ kí n choose car tó wù mí as at 2012, ó rà ní 5.2 million fún mi nídìí iṣẹ́ yìí náà ni. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, alhamdulillahi, òun náà dẹ̀ lọ́lọ́run fi pòkìkí mi débi tó dé yìí, kọ́lọ́run jẹ́ kó máa lọ síwájú sí i. So mo rí i pé alhamdulillahi.
Àwo orin mélòó lẹ ti ṣe sílẹ̀, àti pé kí ni ká wá máa retí báyìí?
Àwo orin pọ̀ tá a ti ṣe. Tí n bá ní kí n máa kà ó pọ̀, but èyí tó jẹ́ personal, máa sọ pé seven, but èyí tí mo báwọn èèyàn ṣe, ìyẹn ò ló ń kà. So èyí tí mo lè ní ká máa retí àbí kí ní pé tó ń jẹ lọ́wọ́, ọdún lọ sópin tí mo sọ lẹ́ẹ̀kan yẹn náà, mo tún wá wò pé nígbà tí èèyàn ń ṣiṣẹ́ nígbà ayé ìgbà yẹn tó kọ́lọ́run má jẹ́ kéèyàn ṣòwò short, jẹ́ kí n mi torí mi ò lẹ́tọ̀ọ́ sí iṣẹ́ yẹn báyìí. Ẹni tó gbà yẹn náà ó ti gba right ẹ̀, mi ò lẹ́tọ̀ọ́ sí. Mo wò pé kí n remix ẹ̀. Mo ti wá remix ẹ̀, so mo dẹ̀ ti release ẹ̀ sí online. Wọ́n dẹ̀ ń jẹ́ lọ́wọ́ báyìí tó ń lọ lọ́wọ́. Kẹ́yìn olólùfẹ́ mi náà, kẹ́ lọ bá mi stream ẹ̀, kẹ́ dẹ̀ lọ bá mi ẹ lọ bá mi lò TikTok, ẹ bá mi stream ẹ ní ṣòwò short lágbára Ọlọ́run. Èmi àti Dresstic látúnjọ ṣe, mo feature yẹn pé kákan fi kájú online, ó dẹ̀ ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ má bínú, mo máa fẹ́ mú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé nígbà tí ẹ ta orin yẹn, ẹ̀yin kọ́ lẹ ní right, àmọ́ ẹ̀yin lẹ lórin. Kí n ṣe lẹ ṣe ta right yín?
Báwọn people yẹn ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń ṣé ni wọn ò ní sọ fún yín pé àwọn èèyàn ní right sí mọ́ o. Àwọn ti já sí online tipẹ́tipẹ́ táwa ò mọ anything. Tẹ́gbẹ́ tó máa ti gbaṣẹ́ lọ́wọ́ wa báyìí, wọ́n ti lọ fi sí online. Ó dẹ̀ ní bọ́ nǹkan tó máa fi register débi wípé o ò ní nẹ́tọ̀ sí nǹkan yẹn mọ́.
Ohun tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn.
Ẹ wá fìjà fọlọ́run jà.
Ah, kí mo fẹ́ ṣe?
Ẹ lọ ilé ẹjọ́.
Mo ti fọwọ́ lẹ́ràn ọ̀ ilé ẹjọ́.
Àwọn èèyàn bá yín dá sí.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe because kò sí àkọsílẹ̀. Mi ní àkọsílẹ̀ kankan tí mo lè fi back nǹkan yẹn up pé mi ni mo ní. Tẹ́ bá lọ Google ẹ̀ online ní ìsìn gan sef, wọn ò gbé orúkọ mi sí as the rightful owner, as ẹni tó ní. Kódà a lot of people gan believe pé mi ni mo ní iṣẹ́ yẹn, ni mo ṣe iṣẹ́ yẹn.
Ẹni yẹn dẹ̀ ṣì wà láyé?
Ah.
Orin yẹn dẹ̀ ń dowó fún wọn.
Kódà ní ọdún yẹn gangan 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 gangan, ah, ó dùn mí wípé 32 million ló kọ́kọ́ cash, tó tún proud of it ló fáwọn èèyàn wípé ó lọ, ó lóun lọ fi ra lé. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ẹ̀san, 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 ẹ̀san dúró do ní kálukú.
Owó orin tẹ́ ẹ kọ.
Ló kọ́kọ́ cash, Owó orin tí mo kọ, ó di Ló kọ́kọ́ cash pé tó dẹ̀ tún bí brag kiri pé ah, kíní kan kíní kan, àwọn yẹn wọ́n tó ń record ẹ̀, tó ń send ẹ̀ sí mi, tí mò ń fi kíní yẹn drag ẹ̀ gírí ńgbà yẹn.
32 million.
Gbàtọ́ Ọlọ́run dẹ̀ tún fẹ́ sọ pé àṣedànù ní tọ̀tá mi, kí má dé mi, mi ò rí evidence tí mo tún fi fẹ́ máa fi bá fight mọ́.
Saka. Ah.
Ìyẹn fóònù, ó bá fóònù ló ń gbà yẹn.
Ah.
So
Ṣé ẹ lérò pé bóyá period ìgbà yẹn, bóyá bó ṣe máa sọ pé ọ̀rọ̀ ayé àbí ó ṣújú, bóyá ayé.
Pé bóyá ayé ń ṣèyàn. Èmi náà fẹ́ rò bẹ́ẹ̀ o, nítorí wípé Abíọ́dún ọ̀rọ̀ pọ̀, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Àmín.
Ó dìídì gbé owó wá tó fẹ́ san cash fún mi, àmì tó yẹ pé a máa sign, but nítorí wípé, ah, Allah Akbar, ẹni tí mò ń sọ yìí, Ọláolúwa lórúkọ ẹ̀, ṣùgbọ́n ní ìsìn náà òun náà ṣe marketer mọ́ o. Òun náà ṣe marketer mọ́ because nǹkan ti bà most of them.
Ọwọ́ bá wọn.
Ọwọ́ ti bà wọ́n, Ọlọ́run ti jẹ́wọ́ bó ṣe tó. So as at then, ní 2015 yẹn ni mo sọ pé pa 32 million o. Ó dẹ̀ ti lọ ní bó ṣe ṣe tó yẹ pé outrightly mi ò ní àǹfààní kankan sí síṣẹ́ yẹn mọ́. Mo gbìyànjú kí n fight, ṣùgbọ́n mi ní evidence kankan. Ó tẹ ìbéèrè tẹ ọkọ béèrè pé ẹ fẹ́ nǹkan yẹn kọ́kọ́ weak mi pátápátá, nítorí pé a ti ń ṣe iṣẹ́ yẹn, lọ́lọ́run bá fi gbógo fún mi jù.
Kò tó bá yẹ pé èèyàn kan pa 32 lórí ẹ̀, ilé ẹ̀yìn tẹ́ ní gangan kí lè bá pa.
Tó bá yẹ lórí ẹ̀, at least kó tiẹ̀ fún mi ní common ₦5 million, ẹ jọ, ṣé mi ò ní dunnú wípé mi ò ogún mi Yàtọ̀ sí pé mo ṣe ẹ̀, mo náwó, mo tún ná, ìyẹn ní máa sọ pé náwó náírà, mo ná body.
Ogún yóò já sásán.
Ẹ wo stress mo ní mo go through pé tó yẹ kí n máa relax, kí n máa gbomi.
Bàbàdàn lọ, gbà lọrin lọ.
Tẹ bá rí mi nínú fídíò iṣẹ́ yẹn báyìí, mi tí mi lára tẹ́lẹ̀, ṣé ni mo dàbí ẹja panla, but alhamdulillahi.
Alhamdulillahi.
So kind of.
So remix ẹ là ń jẹ lọ́wọ́ báyìí.
Remix yẹn là ń jẹ lọ́wọ́ báyìí. Ọdún parí lọ lásán, ọdún lọ sópin ní Alákọ̀ọ́kọ́, ọdún parí lọ lélẹ̀ lásọ.
alákọ̀ọ́kọ́.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ jọ, ẹ lọ bá mi stream ẹ̀. Ọdún yìí ti ń parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún parí, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè, má jẹ́ ń bọ́ ọdún lọ táyà tọmọ, àní bọ́dún lọ, inshallah Rahman.
Àmín, àmín, àmín.
Nah.
Ẹ̀yin wa lórí ètò Ìmọ̀ọ́mọ́, wọn ní kò ń dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Alájà, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín ẹ wáyè láti wá dá wa lóhùn. Ǹjẹ́ mo rí ọ̀rọ̀ ìyànjú fún àwọn tó bá fẹ́ wọnú orin ẹ̀sìn ìgbàgbọ́, tán dẹ̀ mọ̀ pé àwọn ní ẹ̀bùn, báwo nìkan ṣe lo ẹ̀bùn wọn lóní ráńpẹ́? Ibo nìkan rìn sí, ibo nìkan yẹra fún lóní ráńpẹ́?
Nínú eré náà láti máa ń mú òdòdó àbáwọn náà máa ń sọ.
Bẹ́ẹ̀ ni, nínú eré lóòótọ́ wà.
Nínú eré lóòótọ́ Fún ẹni tó bá fẹ́, tí ó bá fẹ́ kọ̀ láti kẹ́kọ̀ọ́, ìwọ̀nba tí mo sọ yìí náà, wọ́n lè ti rí one or two things mo wípé kò dìgbà tó bá fi ara body ṣe, torí wọ́n nínú kíní yẹn, ó tiẹ̀ máa ń rùn létí mi, rùn rùn nímú mi gan, wípé wọ́n nígbàgbọ́ wípé kò ń ṣe ní industry tiwa náà, anything entertainment, wọ́n believe pé àwọn obìnrin wọn àfi kí wọ́n fara ṣe àbí kíní kan.
náà tó máa máa ṣeré.
Èmi máa ń fọwọ́ mi sọ̀yà pé alhamdulillahi, kò sí marketer kankan tó lè sọ wípé ó fara ṣe. Ọlọ́run, bóyá kí n sọ wípé bóyá Ọlọ́run bless wa jura wa lọ, ṣùgbọ́n ṣá, tá a bá ní ìgbàgbọ́, tá a dẹ̀ mọ ohun tá à ń ṣe, bákan bákan ṣá, àánú á dìde, àánú á fọhùn. Kò dìgbà tẹ bá tẹ lẹ́yìn tẹ ìjóbìnrin ni, àwọn tọ́jọ́kùnrin náà púpọ̀ wọn náà máa ń ṣe. Mi ò rí rí, mo máa ń gbọ́ níṣá pé wọn àwọn náà máa ń ṣe kí ló máa ń pè wọ́n?
Tá bóyá wọ́n lọ tẹ̀lé àwọn obìnrin àgbàlagbà.
In order to, kò dìgbà yẹn o. Téèyàn bá wà tó bá ní ìgbàgbọ́, tó dẹ̀ ní kíkan náà níbi jáde lábì jídí kúlù mú jídí fà álí jáde bí lájídì bí mú jídì pẹ̀lú ìgbìyànjú. Àìmọye ọba tí ò ní gbìyànjú tó padà tó di ẹrú, ṣùgbọ́n àìmọye ẹrú tó padà di ọba, tó di ọmọ látara ìgbìyànjú. Káṣá fi gbìyànjú kún tá à ń ṣe.
Ẹ dira o, wọ́n ní kẹ́ dira, alájà ti ní kẹ́ dira o. Lórí ètò yìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a tún jọ ṣe, láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Studio, Wọ́n ní a lè gbé odindi Alhaja Azeezat Otibiya Rain, a lè gbé yín wá ká má fi ẹ̀bùn kékeré, ká má fi gbà nídìí. Àmọ́ tẹ́ bá ti ń gba ẹ̀bùn yìí, tẹ́ fi máa lọ, tá a fi máa dágbére, ẹ ní sọ̀rọ̀ mọ́, orin lẹ máa kọ, orin lẹ máa kọ fún ètò Oyinmọmọ. Ẹ gbà, wọ́n ní ẹ ṣé o, ẹ má bínú kó kéré o.
Oyinmọmọ, ayé wa yóò máa dùn, yóò máa lóyin mọ́mọ́ ni. Oyinmọmọ culture, entertainment, lifestyle. Wọ́n pè mí kí n wá kọrin, wọ́n pè mí lóde orin, wọ́n wá fẹ̀bùn tó ní ìtumọ̀, wọ́n fi ta mí lọ́rẹ. A ní kò máa ní ìbàjẹ́ o, kò máa ní ìbàjẹ́ o, kò máa ní ìbàjẹ́ o, fún gbogbo ojú tó ń wè mí Asisat Otibiya. Kò máa ní ìbàjẹ́ o fún Oyinmọmọ. AK Media láláṣẹ Oyinmọmọ, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Kò máa ní ìbàjẹ́ o wa lọ́la náà bí Muhammadu, kò máa ní ìbàjẹ́ fún gbogbo wa láyéláyé. January, February, March, April, May, June, July, August, September, October, November, December, gbogbo oṣù tó ń bẹ nínú ọdún, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè, gbogbo ẹni kó bá wa lára mu. Ọdún yìí ti ń parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún ó parí, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè, má jẹ́ ń bọ́dún lọ. Àwa ìlà òjò ṣàmọ́dún, àwa ìlà òjò Àwa ìlà òjò ṣàmọ́dún, àwa ìlà òjò Tèmi àti rẹ lọ́lá mú ọmọ.
ṣàmọ́dún. ṣàmọ́dún. Àwa yìí la ó jọ ṣàmọ́dún.
Àtèmi àti rẹ
lọ́lá mú ọmọ. Àwa yìí la ó jọ ṣàmọ́dún. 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 Mo ti kọ́ Myrix lèmi ṣe. Ẹ̀yìn ẹ̀yìn wa lórí ètò Oyinmọmọ, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ tún bá wa wo eléyìí tí a gbé wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaja Azeezat Otibiya, tẹ́fẹ́ kàn sára sí wọn, tẹ́fẹ́ fún wọn lẹ́bùn àbí tẹ́fẹ́ gbóríyìn fún wọn, ẹ lè kàn sí wọn lórí àwọn ẹ̀rọ ayélujára wọn. Wọ́n wà lórí Facebook, Instagram, wọ́n wà lórí TikTok náà. Ẹ máa rí tẹ́ bá ti ṣàmùwọ́, ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sáwà. Tẹ́ ẹ bá ti rí wọn, àwa júwe ojúlé wọn fún yín lórí ẹ̀rọ ayélujára. Kì í dùn kó pọ̀ bí mo ṣe sọ, ṣókí lọ́bẹ̀ oge. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbanirẹ́. Ká fi ìdùnnú àti ayọ̀ ká fi pàdé níjọ́ mìíràn. Ó dìgbà o.